بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، إخوة الإسلام المشاهدون الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ àti ẹ̀yìn kó máa jẹ́ ti Ọlọ́run ọba wa, ọba tí ò ní gbákejì, tí ò nídìí olùrànlọ́wọ́, kò sì níní, kò lólùmọ̀ràn, kò sì bùkátà rẹ̀. Ó dá dúró, ó dá wà, ó ń dá iṣẹ́ rẹ̀ ṣe pẹ̀lú àṣẹ rẹ̀. Ihun tó bá fẹ́ náà ní jẹ́ ṣíṣe, ihun tí ò bá fẹ́ kò lè jẹ́ ṣíṣe. Ọba tó ṣe wípé tó bá fìyàn kan mọ̀nà, kò sẹ́ni tí ó mọ̀nà mọ́, kò sẹ́ni tí ó padà nu onítọ̀hún mọ́. Ẹni ọba tó ṣe wípé tó bá sì hànà ọ̀nà mọ̀ fẹ́nìkan, ẹni tí ó jẹ́ kó padà mọ̀nà kò sí. A dúpẹ́ fún ọba náà tó fi àwa sórí ọ̀nà mọ̀ tí à ń bẹ yìí tó jẹ́ ọ̀nà mọ̀ dáadáa. Àwa ń tọrọ lọ́dọ̀ ọba náà wípé kó dákun, kó má jẹ́ kí ìkùnà kó padà dé bá wa. A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá náà Muhammad àti àwọn aráalé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tó gbà fún látàná fi dòní àti títí láíláí. Àwa yìí náà, Ọlọ́run jẹ́ kí ìkẹ́ náà kó ṣàn kàn wá. Allahumma amin. Ẹ̀yin mùsùlùmí jákèjádò àgbáńlá ayé bí yóò tẹ́lẹ̀ wà tẹ́tí ń bá wa ká lọ lórí okùn amóhùnmáwòrán wa Sunna TV Yorùbá tó kalẹ̀ sílùú Benin. Akíra wa ń gbé ká káàbọ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ wa nípa bá ṣe ń ka Al-Qur'an ní kíkà tí yóò yọ Ọlọ́run ọba nínú sí wa. Akíra wa ká kó àkókò tí Ọlọ́run ní ká máa lò lọ́wọ́lọ́wọ́. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tààràn kan pé ká kíra wa nínú ọgbà àlìjánà ní pé àláfíà Ọlọ́run, àánú rẹ̀ àti orí ajẹ́jẹ́tàn rẹ̀ kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé láyè káyè tálẹ̀ máa wà. Lágbára Ọlọ́run, àwa la máa wá, ẹ̀yin náà la máa bá lórí dáadáa. Gbogbo bàtà bá ní sí mọ́ ẹni rí táwọn tara ẹ̀ fi gbalada kọ́lọ́n jẹ́ ọmọ rọ́pò wa. Wala la ilaha illallah. Afàsìkò yìí fi tọrọ fún àwọn ẹni tí ó ṣe sábàbí bí àǹfààní yìí ṣe ń wá sínú ìgbésí ayé àwa mùsùlùmí, òun náà làwọn ẹni wa Alhaji Abdulrazak Àríkọ́ṣe àti gbogbo àwọn ọmọ ìyá wọn tó kún wọn. Ọlọ́run má bà ọlá wọn jẹ́, má dà lámọ̀rí wọn rú, má kọ̀ṣẹ́ wọn. Ibi tọ́rọ̀ wọn bá kù sí ni kò bá wa tún ṣe fún wọn. Wala la ilaha illallah. Atọrọ àforíjì fún àwọn òbí wọn àti fún àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa àti fún gbogbo mùsùlùmí. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fáwọn ẹni tó ti kọjá sálì kìyàmà. Àwa tá a kù náà kó ṣẹ́ wa kù dáadáa. Wala la ilaha illallah. Iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ àtòdìjẹ́ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn. Pàápàá jùlọ àwọn olùdarí wa Dr. Abdulrahim Shit Sani, Ọlọ́run bá ṣàlékún ìṣọ́ rẹ̀ lórí wọn, ìtọ́sọ́nà rẹ̀ títí ń bẹ pẹ̀lú wọn jẹ́ ó máa lékún, má jẹ́ ó padà sẹ́yìn láíláí. Àpapọ̀ gbogbo àwọn onímọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n fi ìmọ̀ wọn fi máa ṣe gbogbo àwa mùsùlùmí lóore, Ọlọ́run dákun má jẹ́ kí Àbámọ̀ bú kò ṣẹlẹ̀ sí wọn. Ìtàn sí rere náà ni kò tọ́jú fẹ́nìkọ̀ọ̀kan wa. Àtúbọ̀tán bú má jẹ́ ó ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan wa o. Wa hukmu takassub Qur'an. Àwọn ọláwo ní ń bẹ fún ká máa ka Al-Qur'an, àti pé kí ni ìdájọ́ tí ń bẹ níbi ká máa fi Al-Qur'an fi máa pa owó, ká máa fi Al-Qur'an fi máa kó ọrọ̀ jọ, ká máa fi Al-Qur'an fi máa ṣe jíjẹ múmu. Àkọlé yìí ó yẹ ká sọ́nà méjì. Àkọ́kọ́, ọlá tí ń bẹ fún kàkà Al-Qur'an, eléyìí tí kìí ṣe tuntun létí àwa mùsùlùmí. Ṣùgbọ́n o, Al-Qur'an ní fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ẹ jẹ́ kí ìrántí kó máa pọ̀, kẹ́ máa ṣe má ṣe ìrántí pípọ̀, nítorí pé àwọn ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, ìrántí kìí tó wọn, nítorí gbogbo ìgbà náà máa ráǹfààní nínú ẹ̀. Ìhun tí yẹn gbọ́ níjẹ̀ẹ́ta, ó dá mi lójú pé gbólóhùn méjì mẹ́ta ó ti sọnù sí, tó bá tuntun gbọ́ lénìí, yóò rí gbólóhùn náà mú, yóò tó rà lékún. Ọ̀rọ̀ ta sọ lánàá táwa tún sọ lénìí yóò lékún ni, kò ní dínkù. Lókùn ìgbà tó yẹ ń gbẹ́ni tó fẹ́ sọ, ó tún padà lọ́tún òun pé ọ̀nà òun ní kí n gbàgbé wá. Ló fi já sí pé àkọlé yìí, àkọlé kan ni kì í ṣe tuntun létí àwa mùsùlùmí òdodo. Ihun ta ti ń bá bọ̀ láti ìgbà tá ti mara wa ní mùsùlùmí, ta mara wa ní olùjọ́sìn fún ọba wa ni. Ṣùgbọ́n àmọ́ bùkátà ká máa tún sọ ń gbogbo gbà nítorí àti lè mọ jẹ́ kí ìgbàgbọ́ òdodo ta fi ń lò náà kó tún máa di ọ̀tun, kí ọ̀nà lílo rẹ̀ kóun náà tún máa di ọ̀tun. Alákọ̀ọ́kọ́, ẹ̀yin mùsùlùmí, èyí tá a mọ̀ lámọ̀dájú ni pé ìgbàgbọ́ mùsùlùmí sí Al-Qur'an, òun náà ni pé ọ̀rọ̀ ni tí Ọlọ́run ọba sọ, ó sọ, ó gbé fún ẹ̀dá tó wù ú pé gbà á, gbé lọ fún ẹni tó wù mí pé kó gbé fún, kó fi jíṣẹ́ fáwọn ẹni tó wù mí pé kó jíṣẹ́ fún. Ó wá di kíkọ sílẹ̀ táǹkà nínú ìwé, ibi tó ti bẹ̀rẹ̀ kọ́ nìyẹn. Ṣùgbọ́n ohun tọ́lọ́run bá sọ kalẹ̀ yìí náà, nǹkan kan ni tó lákọsílẹ̀ lọ́dọ̀ Ọlọ́run lórí bọ́lọ́run bá ṣe fẹ́, nítorí pé ìwé ńlá kan bẹ tá ń pè ní Allahul Mahfuz, ibẹ̀ ni àkọsílẹ̀ gbogbo nǹkan bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ yìí lákọsílẹ̀ tọ́lọ́run bá gbé fún Jibril alayhi salam nígbé kó fi jíṣẹ́ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, nígbé kó ń wá kà fún gbogbo àwọn àlèhùnmá rẹ̀. Ìgbàgbọ́ wa nìyẹn lórí Al-Qur'an tí kò yẹ, tí kò sì lè yẹ. Mùsùlùmí òdodo wà lórí bẹ́ẹ̀. Ìgbàgbọ́ wa náà ni wípé tírà yìí tí Ọlọ́run ọba tó wá gbé fún anabi sallallahu alayhi wa sallam, ihun tá a mọ̀ sí náà ni pé àánú ni. Wàláhì, àánú ni Al-Qur'an tọ́lọ́run ọba fi fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àánú ni. Inú ẹ̀ náà lọ́lọ́run ti ń sọ fún wa pé wa nunazzilu minal Qur'ani ma huwa shifa wa rahma. A sọ kalẹ̀ sínú Al-Qur'ani ta fún èyí ta fún yìí, ihun tí ó máa jẹ́ ìwòsàn kó níbi gbogbo ohun tí ẹ̀dá ò fẹ́, tí ọkàn kọ̀, tí ń bẹ pẹ̀lú wa. Nǹkan míì yóò jẹ́ àárẹ̀ ara àfojúrí, òmí yóò jẹ́ àárẹ̀ ara tá a lè fojú rí, òmí yóò jẹ́ tinú ọkàn, ìbáàjẹ́ lọ́nà ọgbẹ́, ìbáàjẹ́ lọ́nà kan. Òmí nínú àárẹ̀ ara ni ọ̀rọ̀ burúkú tí èèyàn fetí gbọ́, nínú àárẹ̀ ara ni nǹkan burúkú tí èèyàn fojú rí, kódà kò ṣeé sọ lẹ́nu, yóò máa dààmú ọkàn, yóò máa jẹ́ ìbànújẹ́, yóò máa kóyàn sínú ìfúnpínpín. Ihun tó lè kó ẹyọ tí kò fi ní ní ẹ lára, Ọlọ́run ní bẹnu Al-Qur'an. Ìwọ ló gbà, tó bá dán wò ó bàbẹ́. Bẹ́ẹ̀ náà ni ọgbẹ́ ara, nǹkan ló ṣe ẹnìkan lówó lù ẹni, ó fẹsẹ̀ kọ́ ni, ó fara kọ́ ni, ó l'accident ní gbogbo ọ̀nà tó lè jẹ́, ihun tó lè wòsàn ń bẹnu Al-Qur'an pẹ̀lú àlàyé tó kún kẹ́kẹ́. Ọlọ́run ní wa rahma, ihun tí ó máa jẹ́ àánú fún yín. Ta ni ò bùkátà sáànú? Àánú ni gbogbo wa ń fẹ́, àánú tó jẹ́ ti Ọlọ́run. Tọ́lọ́run bá ṣàánú ẹ, ẹ̀dá tí ń bẹ pẹ̀lú ẹ ò fojú rẹ̀ wò ẹ́. Tọ́lọ́run bá ṣàánú ẹ, gbogbo ẹ̀dá tí ń bẹ pẹ̀lú ẹ ó máa fi oore rántí ẹ. Tí Ọlọ́run bá ṣàánú ẹ, ò ní máa gbé àgbéjù sílẹ̀, àgbéyanjú ló máa gbé. Ìrìn ẹ ó máa yanjú, ọ̀rọ̀ rẹ ó máa yanjú, ìṣe rẹ ó máa bọ́ sí.
Táànú Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ẹ̀. Al-Qur'an, ihun tá a mọ̀ sí náà ni wípé ìwé kan ni, ó dàbí ìwé tá ń gbé lọ́wọ́ ni, irinṣẹ́ ńlá ni, irinṣẹ́ àánú ni, irinṣẹ́ ìwòsàn ni, irinṣẹ́ ọrọ̀ ni. Nítorí pé Ọlọ́run ní ma anzalna alayka al-Qur'ana litashqa. A sọ al-Qur'an kalẹ̀ ń gbé kò dìrọ̀ mọ́, kò gbà dání, kò gbà gbọ́, kò mọ̀ ká, kò fi sórí ibù. Ó fi rọrọ̀ kó níbi orí ibú ni. Orí ibú arzikì kò ní jẹ́ tiẹ̀, orí ibú mọ̀nà kò ní jẹ́ tiẹ̀, orí ibú jíjẹ múmu kò ní jẹ́ tiẹ̀, orí ibú gbésí ayé kò ní jẹ́ tiẹ̀, orí ibú gbogbo ọ̀nà tí orí ibú ń gbà wá ọ̀kan ò lè kàn ẹ́ àfi tó bá kọ̀yìn sí Qur'an. Nítorí pé Ọlọ́run ní wa man a'rada an dhikri, ẹni tó bá kọ̀yìn sí ìrántí mi, ìrántí Ọlọ́run náà sì lal Qur'an, ẹni tó bá kọ̀yìn sí, fa inna lahu, dájúdájú tí ó sí àní-àní, lahu ma'ishatan danka, ìnira ni ó fi lò ayé, ìṣẹ̀mí ìnira ni ó lò, ìṣẹ̀mí túnú tiẹ̀ náà ò ní dùn sí ni ó lò, ìṣẹ̀mí tẹ́lòmí ò lè fi tọrọ ní ó padà máa lò. Yájá sí pé Al-Qur'an ìwé àánú ni, ìwé ìkẹni. Dhalikal kitab, tíra tá ń sọ fún yìí, la rayba fihi, ìhun tá ń sọ fún yín nípa rẹ̀ kò sí iyèméjì ń bẹ. Tíra yẹn gangan nínú rẹ̀ lọ́hùn kò sí iyèméjì nínú ọ̀rọ̀ rẹ̀. Hudan, ọ̀rọ̀ tó ń bẹ ńbẹ̀ ìmọ̀nà ni. Àlàyé tá ń ṣe fún yín ìmọ̀nà ní tíra yìí. Lil muttaqin, kò ní jẹ́ ìmọ̀nà fún gbogbo èèyàn àfẹn tó páyà Ọlọ́run. Ẹni tó páyà Ọlọ́run níbi ohun tó fẹ́ jẹ, ẹni tó páyà Ọlọ́run níbi ohun tó fẹ́ mu, ẹni bí tó páyà Ọlọ́run níbi ohun tó fẹ́ wọ̀, ẹni tó páyà Ọlọ́run níbi ibi tí ń lọ, ẹni tó páyà Ọlọ́run níbi tó jókòó sí, ẹni tó páyà Ọlọ́run nínú iṣẹ́ ẹnu ilé, ẹni tó páyà Ọlọ́run nínú iṣẹ́ pẹ̀lú ẹbí, ẹni tó páyà Ọlọ́run nínú iṣẹ́ pẹ̀lú aráàlú, ẹni tó páyà Ọlọ́run nínú iṣẹ́ pẹ̀lú oníbàárà, ẹni tó páyà Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀ tó fẹ́ sọ, ẹni tó páyà Ọlọ́run nínú tí ń wò, ẹni tó páyà Ọlọ́run nínú tí ń gbọ́, ẹni tó páyà Ọlọ́run nínú tí ń dìsọ́kàn. Ah, Ọlọ́run ò fẹ́ yìí, ah, ìparun níbọ̀ yìí. Lẹ́fìmọ̀ wípé irú wọn yìí sábà pọ̀. Ọlọ́run jẹ́ àmọ́ bẹ́ẹ̀ nù díẹ̀ náà. Allahumma amin. Ihun tá máa Al-Qur'ani sí ẹ̀yin Mùsùlùmí, òun ni pé tírà kan tó ṣe wípé ó kọjá ohun tí ẹ̀dá lè máa ṣe méjì méjì lé lórí, àfi tó bá ń ṣe méjì méjì lé Ọlọ́run ọba lórí. Ṣọ́lọ́run wà àbí òsì, ṣọ́lọ́run lè ṣe àbí ò lè ṣe, náà ni ó mọ̀ mú ẹ máa ṣiyè méjì sí Al-Qur'an. Nítorí pé Qur'an ìròyìn Ọlọ́run ni. Ohun tá à ń pè ó dàbí ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí. Ẹni tó ti gbọ́hùn mi rí lé ní léjì, amúrùmọ́wòrán ló tàn kalẹ̀ ní dùn yìí, kò sì sí ní ibi títí ń dún, ó wà nù yàrá àbó wà níta, ń gbọ́ ohùn ẹ̀ títí ń gbọ́ lágbájá ní sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mi, ohùn mi ló fi mọ̀, ìsọ̀rọ̀ sí mi ló fi mọ̀ pé mi ni, ìsọ̀rọ̀ sí Ọlọ́run lal-Qur'an. Ó kọjá ọ̀rọ̀ téèyàn kan lè hun, ó kọjá ọ̀rọ̀ téèyàn lè gbérú rẹ̀ kalẹ̀. Mo mọ̀rọ̀ sọ ò débi kó gbérú Qur'an jáde. Qul la in ijtama'atil insu wal jinn, àwọn èèyàn bí wọ́n ṣe pọ̀ tó tí wọ́n gbárí, tí àwọn tó gbárí gidi ń bẹnu wọn, àwọn àlìjànú bá ṣe pọ̀ tó pẹ̀lú ìmọ̀ àtagbára, tán bá kó àwọn jọ, tán jọ fi ìmọ̀ràn ṣọ̀kan, tí wọ́n kó gbogbo ohun tí ń jẹ́ agbára wọn àti agbárí wọn tí wọ́n kó jọ, ń pé tó afẹ́ dán kankan wò, ala an ya'tu bimithli hadha al-Qur'an, ń pé káwọn náà gbérú ọ̀rọ̀ tí ó jọ al-Qur'an yìí jáde, la ya'tuna bimithli, wọn ní agbára àti ṣe. Walau kana ba'duhum li ba'din dhahira, kán fi ìmọ̀ wọn fi ran ara wọn lọ́wọ́, kán fi agbára wọn fi ran wọn lọ́wọ́. Ibi tí olóògùn pín sí, kó gbé yìí tó fi lé tí oògùn kan ò bá mọ́ kó gbé jáde. Ibi tí làákàyè ní agbára dé, tí làákàyè kan ò bá mọ́ kó gbé tiẹ̀ náà jáde. Torí àmọ́ òun gbà àwọn ẹni tó ṣe ọkọ̀ òfurufú, ah, làákàyè kan ni. Àwọn ẹni tí ń ya èèyàn, tí wọ́n tún wá ń ṣèṣe pé ọ̀rọ̀ tó sọ, wọ́n sì máa ṣe ẹnu ẹni sọ pé wọ́n ló ń sọ̀rọ̀. Lọ́wọ́lọ́wọ́ tá wà yìí nínú ayé níbi tí ìmọ̀ àwọn èèyàn kan dé, wọ́n gbé iṣẹ́ fún ẹ, wọ́n gbé fọ́tò èèyàn, wọ́n sì gbé kalẹ̀, wọ́n tò ètò, wọ́n fi ìmọ̀ fi bẹ̀rẹ̀ sí ní máa fi ahọ́n ẹnu onítọ̀hún, àwọn ètè yẹn ó máa jó, ẹ máa gbọ́ ohùn tí ń sọ̀rọ̀, ẹ sì máa sọ pé òun ní sọ, òun sì kọ́ ló sọ̀rọ̀. Tòun ti bí ìmọ̀ wọn ṣe tó ni, wọ́n lè hun àyà kan jáde tí ó jọ tọ́lọ́hun. Ìgbàgbọ́ àwa mùsùlùmí nìyẹn pẹ̀lú Al-Qur'an. Tó bá wá rí bẹ́ẹ̀, Kalamun la yumallu sima'uhu. Ọ̀rọ̀ tó ti wà tipẹ́tipẹ́ látàyè mayé ọdún tọ́lọ́run ti dá sánmà àtilẹ̀, àsìkò tó wà wù sí ló wá gbé fánàbí Muhammad sallallahu alayhi wa sallam. Wallahi tallahi thumma billah, ó lè rí ara kára fẹ́ láti sinmi, àmọ́ Kùránì kìí tó ẹni tó bá máa kà, kìí tó ẹni tó bá máa gbọ́, kìí sú wa. Mùsùlùmí òdodo, Kùránì yìí sú láti kà, Kùránì yìí sú láti gbọ́. Bóyá o ara lè má yá, àárẹ̀ lè wà, ara ń fẹ́ sinmi, bóyá èèyàn ní ìdíwọ́ kan tó fẹ́ ṣe, tó fẹ́ yanjú, tàbáyọ̀ yìí nìkó ní pé Kùránì sú mi, wọ́n yìí tí ẹ̀ kà mọ́ kìí ṣe ti Kùránì, ó lè jẹ́ nǹkan mi. Yìí tí ẹ̀ gbọ́ mọ́ kìí ṣe ti Kùránì, ó lè jẹ́ nǹkan mi. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí yẹn bá gbọ́ débi tí yẹn gbọ́ dé yóò sú yàn, ti Kùránì kọ́. Àfẹ́ni tí kìí bá ṣe pé Kùránì ní gbọ́. Gbogbo ìgbà tí yẹn bá wá ń kà á, ìmọ̀ ń mú, ìmọ̀ ń jẹ́ kí tuntun tuntun kó mọ wà nínú ayé yẹn ni. Ọ̀rọ̀ náà gan ó mọ fi gbogbo ìgbà tuntun lẹ́nu rẹ, yóò mọ fi gbogbo ìgbà tuntun létí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alálù Kùránì tó ń fi jojúmọ́ ka Kùránì, yóò tún ka Kùránì níjọ́ míì, yóò tún dàbí ẹni pé kàbí kò tiẹ̀ gbọ́ rí ni. Àfáà kan nínú àwọn sálàfù sọ́ọ̀lì, mo gbàgbé orúkọ rẹ̀, tí ń ka Al-Kùránì lọ, Allahu Akbar, ń ka Kùránì lọ, Kùránì títí ń fi jojúmọ́ ka, ń ka Kùránì, ń ka Kùránì, wá dérí àyà kan nínú Suratu Zumar, àyà tí Ọlọ́run ní wa bada lahum min Allah ma lam yakunu yahtasibun. Ọlọ́run ní òun wá yọ sí àwọn èèyàn gbabi tí wọ́n ti ẹ̀ràn kàn sí pọ́lọ́run dúró dè àwọn níjọ́ gbìndẹ̀ alkiyama. Àfáà yìí bá dé orí àyà yìí ló bá bú sẹ́kún, ó sun ẹkún yẹkún yìí pọ̀. Ìyàwó ní báwo ló ṣe jẹ́, kí ló dé, ẹkún yìí pọ̀ fáyìí mọ wákàtí. Àfáà yìí wá ní ọ̀rẹ́ kan, àfáà lòun náà tán dùn dáadáa, nínú kó jẹ́ pọ̀ ọ̀rẹ́ ló yẹn wá gbé kóun wá wà fún, àbí kíyàwó ránṣẹ́ sí pé wá wọ̀ ọ̀rẹ́ o. Ló bá dé, kí ló ṣọ̀rẹ́ mi tí ń sunkún? Ẹ bá ń bí o, àtàárọ̀ ni o. Ọ̀rẹ́, báwo ló ṣe jẹ́, èwo ní tẹkún? Oníṣèkò àtó ẹkún, ìwọ náà gbà kó wò ó, gbà gbà ká. Làfáà yìí náà bá kà á, òun náà tuntun àyà yìí kàn gbé wa bada lahum minallah ma lam yakunu yahtasibun. Ọlọ́run ní Ọlọ́run wà yọ sí wọn, yóò wá fi hàn wọ́n ihun tí wọ́n àti ẹ̀ràn kan pé Ọlọ́run fi hàn wọ́n, ibi tí wọ́n lérò pé Ọlọ́run ó jáde sáwọn gbà. Lòun náà bá tó bọ́ ẹkún. Àwọn àfáà yìí alálùkùránì ni wọ́n, gbogbo gbà náà ń kà, òun náà tó kà ló tó di ẹkún níjọ́ tí wọ́n ń kà yìí, bí n pé wọn àti ẹ̀ka àyà náà rè. Bọ́rọ̀ Kùránì ṣe rí nìyẹn jama. Náà ló fi já sí wípé ọ̀rọ̀ tó dájú téèyàn lè máa fi tún ẹnu ṣe lọ́pọ̀lọpọ̀ òun ni Al-Qur'an. Tán bá ní udhkurullaha dhikran kathira, ẹ máa ṣèrántí Ọlọ́run ọba pípọ̀. Ihun tó dáa jù ta fi ń rántí Ọlọ́run jù lọ òun ni Al-Qur'an. Béèyàn bá sì ń kà á, ìdààmú ọkàn bá ń bẹ fún ẹ, tó ṣàlùwàlá, tó gbé Al-Qur'an, tó bẹ̀rẹ̀ sí ní ka ìbábí tó mọ̀ náà ló ń kà, ó ní mọ ohun tí ó sì mọ fi ẹ́ láyà balẹ̀. Ihun tí ń bà ẹnu jẹ́ tó wà nínú ilá yìí ló tẹ́lẹ̀ yóò sì bẹ̀rẹ̀ sí ní máa wálẹ̀. Al-Qur'an ni. Ẹ mọ̀ ọ̀rọ̀ tó ṣe wípé ẹni tó ní fún rẹ̀ ló ní òun ni kẹ́ ẹ mọ́ fi wá láti súnmọ́ mi. Tẹ́ bá fẹ́ láti wà pẹ́kípẹ́kí pẹ̀lú mi, èmi Ọlọ́run, Al-Qur'ani lẹ́ẹ̀mọ̀ká. Ẹ̀rí ni bẹ́yẹn bá ń kírun lọ́wọ́, tó bá gbọ́wọ́ sókè tó ṣe Allahu Akbar, tó bẹ̀rẹ̀ sí ní Alhamdulillahi Rabbil Alamin, ìsàlẹ̀ lórí ilẹ̀ ni wọ́n wà ló ti ń sọ bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ sọ fáwọn màláíkà sánmà ń gbé hamadani abdi. Ọba ní arrahmani rahim, Ọlọ́run máa sọ fáwọn màláíkà ní asna alayya abdi maliki yawmiddin. Ọlọ́run máa sọ fáwọn màláíkà majadani abdi. Nítorí kí ni ọ̀rọ̀ tó ń sọ ní ìṣọ̀rọ̀ bàbá ẹ̀, kì í ṣọ̀rọ̀ tìyẹ, kì í ṣọ̀rọ̀ àforírọ, kì í ṣọ̀rọ̀ téèyàn kan hun. Ẹni tó lọ̀rọ̀ gangan ló ń dá padà fún. Inú òun máa wá dùn. Ihun tí mo máa ń fẹ́ kí èèyàn máa sọ lẹ́gbẹ̀ẹ́ mi nìyẹn. Bó ṣe ń sọ ní ìmọ̀ fà ẹ́ mọ́ra. Bọ́lọ́wọ́n bá ọba fà ẹ́ mọ́ra kò lè mọ́ sọ fáwọn màlẹ́kà ń gbé ẹrẹ́rù mi ń yìn mí, ẹrí ẹrú mi ń dúpẹ́ fún mi, ẹrí ẹrú mi ń gbé títóbi fún mi. Tó bá débi iyyaka na'budu wa iyyaka nasta'in, ṣé o mọ̀ pé Fatiha tó ń ka ni Kùránì ló ń kà? Bó ṣe ń ka ni Ọlọ́run mọ̀ sọ fáwọn màlẹ́kà ń gbé ṣẹ́rí yìí tí ẹrú mi wí ni gbólóhùn kan ní ń bẹ láàrin èmi àti ẹ̀. Èyí tó jẹ́ tèmi mo ti mú, èyí tó jẹ́ tiẹ̀ ni mo fi fún. Ní pé ó lèmi lòun fẹ́ máa sìn, mo ti gbà bẹ́ẹ̀, ń sì jẹ́ kó rọ̀ lọ́rùn. Tí n bá wá gbé ṣe mi dé sínú ayé ẹ̀, tó bá nídìí ìrànlọ́wọ́ ọ̀dọ̀ mi ni ó mọ̀ wá sí, mo ti gbà bẹ́ẹ̀, ń sì jẹ́ kó rọ̀ lọ́rùn bẹ́ẹ̀. Ihdina siratal mustaqim, fọ̀nà tó dá fi màmí, ọ̀nà tó tọ́ tí ní ṣìnà mọ́, lórí àti ṣẹ̀sìn fún Ọlọ́run, lórí àti lu ayé mi, lórí àti padà wá bá Ọlọ́run. Ọlọ́run mọ̀ ní bó ṣe ń fẹ́ ni. Wàlẹ̀ abdi masa'al, ihun tẹ́rù mi tọrọ ni mo yọ̀ǹdẹ̀ fún pé yóò máa jẹ́ tiẹ̀. Dákun sọ fún mi, orin olórin wo ló fẹ́ kà tí gbólóhùn bẹ́ẹ̀ fẹ́ mọ tọ́ sí ẹ látọ̀dọ̀ Ọlọ́run? Ọ̀rọ̀ ta ló fẹ́ mọ sọ tí gbólóhùn bẹ́ẹ̀ fẹ́ mọ tọ́ sí ẹ látọ̀dọ̀ Ọlọ́run? Òfin ìlú wo ló fẹ́ kà? Òfin ẹbí wo ló fẹ́ kà? Règlement intérieur forum wo ló fẹ́ kà tó fẹ́ mọ kà lákàtúnkà? Roman wo ló mọ̀ kà tó nẹsẹ̀ tó gbẹ́sẹ̀ kan lé kan tó ń kà? Feuilleton wo ló lè máa wò tó mọ ohun tó ń sọ ńbẹ̀ tó ń bá wọn sọ tó fẹ́ gba wuládà ni? Wàláhì kò sí, illa al-Qur'an, àfi al-Qur'an nìkan. Masha Allah, Masha Allah, títóbi fún Ọlọ́run ọba tó ṣe wípé ó ṣe Qur'an ní ọ̀rọ̀ tó ṣe wípé a máa tún ẹnu ṣe, a sì máa sọ ẹrú di ẹrú Ọlọ́run tán. Gbogbo wa ni ẹrú Ọlọ́run níbi pé òun ló dá wa. Àmọ́ wá pé àwọn èèyàn kan ní pé wa Ibadur Rahman, àwọn ẹrú ọba, ọba oníkẹ́ẹ́. Òun làwọn ẹni tí wọ́n wá láti wà nítòsí Ọlọ́run pọ̀lú ohun tọ́lọ́run bá ń fẹ́. Kí ni ohun tọ́lọ́run bá ń fẹ́ nínú ẹni ká máa ka Al-Qur'an? Olórí ló jẹ́ nínú àwọn ohun tọ́lọ́run bá ń fẹ́ pé ká fi mọ̀ súnmọ́. Báwo lèèyàn fẹ́ kírun gbà tí ò ní ka Qur'an? Níbi tánàbí sallallahu alaihi wasallam gbé sọ pé la salata liman lam yaqra bi fatihatil kitab. Béèyàn ó bá kírun tí ò bá ka fatiha o, kò nírun. Kí ló dé tó fi já sí pé béèyàn bá fẹ́ kírun lẹ́yìn imam, bí ò ka fatiha, fatiha wà lábẹ́ ti imam, imam ti kà á. Béèyàn ò ká kò nírun. Kùránì ni òun ló ṣí al-Qur'an, fatihatul kitab. Ọlá tí ń bẹ fún Qur'an níbi kíkà ó pọ̀ o. Ká lè lójú kòkòrò pé ká máa ka Qur'an sẹ́. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ yìí máa ń sábà wà lẹ́nu mi pípọ̀ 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 nígbà mo ti rí pé ọ̀rọ̀ òdodo tó lálàáfíà ni. Ànábì sallallahu alayhi wa sallam ó ní al-muslimu alladhi laysa fi jawfihi shay'un min al-Qur'an kal-baytil kharib. Mùsùlùmí tá a rí nǹkan nínú ayé ẹ̀, nínú ẹ̀mí ẹ̀, nínú ara ẹ̀, nínú ọkàn ẹ̀, lórí ahọ́n ẹ̀ níbi Qur'an kíkà kò mọ̀ gángan. Fáàrí sí pọ̀, fáàrí pọ̀. Bàbá lọ mọ́sálásí, agbádá tó tó agbádá ni lọ́jọ́ ọdún, lọ́jọ́ jímọ̀. Tó bá dijọ́ ta fẹ́ so igi, fáàrí pọ̀, agẹgọ̀bì á jáde. Wọ́n gbọ́dọ̀ san tí pé mùsùlùmí ni wa, wọ́n gbọ́dọ̀ dámà nínú ayé wa. A kún kẹ́kẹ́ gbogbo ẹ̀ náà. Ànábì sallallahu alaihi wasallam ó ní bó ṣe rí bàbàràbà yẹn, towótowó, tọ́látọ́lá, típòtípò, ó wàá mọ̀ nǹkan kan kànú Qur'an, àfi ẹ fi wó ilé, ilé tó wà ń dúró lásán tó parun tí ò rí yàn kan lò ó. Jájá sí pé Islam ò rí nǹkan jẹ lára tiwọn náà, ó kàn wà náà ni. Ṣẹ́mà ẹni tó bá gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn tí ò sì fẹ́ kírú ẹ̀ tọ́ sóhun, yóò ràn kàn pé ẹjẹ́ ńlọ kọ́ Qur'an kí n máa kà á. Tó bá tó wá ń gbọ́rọ̀ èyí tó tí kọ́ kó lọ́ máa kà á, nǹkan kù, nǹkan dí. Tabako mẹ́ gbogbo wa báyìí la máa ń ṣe ládùúgbà pé ìwọ Ọlọ́run má jẹ́ apàsán láyé. Òṣùwọ̀n ṣẹ́ wa, balance tán fẹ́ fi wọn ṣẹ́ wa jẹ́ ó kún.
Anabi sallallahu alayhi wa sallam ó ní tó bá wá ń fẹ́ kí balance náà kún, ó láàyè mọ́yé ọ̀nà tí èèyàn fi ń rí kí balance kó kún. Nínú rẹ̀ òun ni mímọ̀ wí gbólóhùn tí ń bẹnu alukur'an, kó máa fi sọ̀rọ̀, kó máa kà á. Anabi sallallahu alayhi wa sallam ó ní ẹni tó bá ka harafi kan nínú alukur'an, wọ́n kọ ládá 10 fún ẹ. Wọ́n sì ń fẹ́ kí ládá pọ̀ kó lè kún ṣùwọ̀n lọ́dọ̀ Ọlọ́run. Kò sí bó ṣe fẹ́ ka Kùránì tó wá jẹ́ pé harafi ẹyọ kan ló kà, harafi tó sopọ̀ ló kà. Anabi sallallahu alayhi wa sallam ó tó wá ní kì í ṣe ń gbé tó bá sọ alif lam mim, gbólóhùn ló pè ó, kì í ṣe harafi o, odidi gbólóhùn kan ni o tó kó harafi mẹ́ta jọ. Anabi sallallahu alayhi wa sallam ó ní alif lam mim kọ́ ni harafi kan o, alif yẹn nìkan harafi kan, lam harafi kan, mim harafi kan. Ó dàbí kó sọ bisimilahi Rahman rahim, b harafi kan, bis sinna harafi kan, mi harafi kan, bismi harafi mẹ́ta nìyẹn. Nínú kíkọ rẹ̀ harafi náà pé mẹ́rin torí alif kan wà ń bẹ tá yìí pé. Láàhì Allahi ló wà ń bẹ, alif lam lam alif haw, harafi márùn. Orí márùn yẹn ládá mẹ́wàá mẹ́wàá ọ̀nà márùn, mẹ́rin tàkọ́kọ́ ládá mẹ́wàá mẹ́wàá ọ̀nà mẹ́rin. Bó bá ṣe kà á tó bá pọ̀ sí ni ládẹ́ ò fi pọ̀ sí. Tó bá ń fẹ́ kí òṣùwọ̀n rẹ kún níwájú Ọlọ́run níjọ́ gbẹ̀ndàlùkìyàmà. Kò tán síbẹ̀, ọmọ ìyá mi, kò tán síbẹ̀. Anábì sallallahu alayhi wa sallam ó ní iqra'ul Qur'an, ẹ máa ka al-Qur'an. Àṣẹ lànàbí pa o. Tó bá ní pé òun fẹ́ràn ànábì sallallahu alayhi wa sallam ló wá pàṣẹ, làṣẹ náà wá tẹ́ lọ́rùn, ń bò nífẹ̀ẹ́ náà wá. Ànábì ní ẹ máa ka al-Qur'an, nítorí pé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, al-Qur'an ni ó padà di ohun tí ó máa ṣìpẹ̀ yín kò níbi kí ìyà Ọlọ́run kò tọ́ sí yín. Ọlọ́run máa ṣe wá lẹ́nu ìyà ní ìyà ayé àti lálkiyama. Ẹ máa bá wa ká lọ, lẹ́yìn ìsinmi ìṣẹ́jú ráńpẹ́ a tún padà sí, a tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, ẹ̀yin ọmọ ìyá wa mùsùlùmí tẹ́ ń bá wa ká lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí láti iléeṣẹ́ wa, iléeṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, lórí ètò ìdánilẹ́kọ̀ọ́ bá ṣe ń ka Al-Qur'an. Èyí tá fi ń bára wa sọ̀rọ̀ lónìí náà ni àwọn ọlá tí ń bẹ fún ká máa ka Al-Qur'an àti ìdájọ́ ń gbé ká máa fi Qur'ani fi máa gba owó, fi gbọ́ bùkátà. Àkọ́kọ́ náà, àwọn ọlá tí ń bẹ fún ká máa ka Al-Qur'an ó pọ̀ tìyàntìyàn o. Díẹ̀ díẹ̀ lèyí tá a mú wá, ó sì tó ní ohun tí yóò kí mùsùlùmí láyà pé àá tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni Kùránì tí mo ń kà táwọn èèyàn kan ń sọ pé mi lọ́wọ́ ṣẹ́ṣe yẹn ìní filẹ̀. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni àá mo ń ṣeré tẹ́lẹ̀ ni, ẹ jẹ́ kí n tètè dúnrí mọ́ kíkà Al-Qur'an. Ìbá èyí tá mú wà ní náà tó. Inú Kùránì yìí náà láti rí pé Ọlọ́run bá ní alladhina ataynahumul kitaba yatlunahu haqqa tilawatihi ulaika yu'minuna bihi. Àwọn ẹni ta fún ní tírà tí wọ́n ń kà á ní bó ṣe tọ́ kí wọ́n máa kà á, ẹ̀rí kì í ṣe gbà fún wọn kàn lọ gbé kalẹ̀, wọ́n ń kà á ní bó ṣe tọ́ kí wọ́n máa kà á. Àwọn eléyìí o, àwọn náà gbà á gbọ́. Ọmọ ìyá mi, táfi mọ̀ pé wọ́n náà gba Kùránì gbọ́, àfi ká rí ẹlẹ́ni tó fẹ́ràn àti máa ka Kùránì. La fi sọ pé o ò ní àwíjàre sẹ́ẹ̀ tó o bá lọ kọ́ Kùránì kó máa kà, ìwọ mùsùlùmí o láwíjàre, o láwíjàre, àfi kó gbìyànjú. Kò mọ́tò wá sọ wọn gbé àmì lọlé kéwù mi lè ká dáadáa, kò máa tijú. Lànàbí sallallahu alaihi wasallam ó ní alladhi yaqra'ul Qur'ana wa huwa mahirun bihi, Ẹni tọ́lọ́run bá ní pé kí ahọ́n rẹ̀ kó dánmọ́rán níbi kíka al-Qur'an, ma'a safaratil kiramil barara. Ọlọ́run ní àyè tá tọ́jú fún ni pé a gbé sí ipò kan náà pẹ̀lú àwọn màlàíkà alápọ̀nlé. Ẹni ọlá ni ó jẹ́. Walladhi yaqra'u al-Qur'an wa yatata'ata'u fihi wa huwa alayhi shaq. Ẹni tá bá rí pé ahọ́n tiẹ̀ ò dánmọ́rán, ń kọ bí ṣe ń kà ní ṣubú, tó bá fàágùn yóò gbé ahọ́n ní kí n má fàágùn bí, yóò tún padà sẹ́yìn. Bí ṣe ń ṣubú ní dìde, kò torí ẹ̀ kókó súsú ìsì ń ka, falahu ajran. Ẹ̀san ńláńlá méjì níbẹ̀ fún òun náà. Ẹ̀san pé ń ka Qur'an, ẹ̀san gbìyànjú pé kò padà sẹ́yìn. Ìwọ ń kọ́? Ọ̀dà lẹ́yìn méjì yẹn, ìwọ lànà bí tó sọ. Mùsùlùmí sì dágunlá. Anábì sallallahu alaihi wasallam lẹ̀kùn pípọ̀ ló ní ó wà àlùjánnà. Ihun tí mùsùlùmí fẹ́ mú mọ́wọ́ nìyẹn. Tó bá mú mọ́wọ́ bẹ̀ kò dáa. Ó dágunlá mọ́kàn nìyẹn. Bí lẹ̀kùn náà ṣe pọ̀ tó, àṣà níyàn nǹkan kó gba bí, kó tó gba bí, kó tó gba bí. Ọ̀kan ó sà kó gbogbo ẹ̀jọ́, ọ̀kan ó sà jẹ́ ọlọ́lá. Tó bá mú ní tíntìntín nínú gbogbo ẹ̀ tó gbìyànjú, èyí tó jẹ́ ọlọ́lá náà ló yóò padà jẹ́ tiẹ̀. Ibi tọ́lá bá sì wà ní Islam ń fẹ́ pé ká máa sáré sí. Ìwọ jẹ́ mùsùlùmí tí ń máa ń jowú, jẹ́ mùsùlùmí tí nǹkan rẹ̀ máa ń wù, má jẹ́ mùsùlùmí tí ó máa fà lẹ́yìn tó já sí pé ayé yìí, ayé yìí, ayé náà ayé tí ń tojú wa tán báyìí. Wàláhì ń tojú wa tán. Àwọn ẹni tá a mọ̀ tán gbajúmọ̀ tán jọ́lọ́lá níjọ́ tán bá náà kú gbogbo àlà ń lọ tẹ́ asáàrí bẹ́ẹ̀ ṣe ń dáwọ́lẹ̀ á gbìyànjú sí kòtò bọ́lá náà ṣe tóbi tó wọn bí wọn dákan sí wọn sínú ilé wọn àfinú yẹ̀pẹ̀ nítẹ́. La ilaha illallah. Má sì sí sínú ilé ẹ̀ náà, yẹ̀pẹ̀ náà fẹ́ wà, kò sí ohun tí ó ṣe. La ilaha illallah. Tòun tí bọ́lá ṣe pọ̀ tó, ojú wa náà láyé náà ń tán, ojú wa náà ní ń tán, ń tán fáwọn kan, àwa tó ń sáré lẹ́yìn ẹ̀. Ọlọ́run kó mọ́sà kọ́ wa máa ṣe. Náà gẹ́gẹ́ bí àkọlé ọ̀rọ̀ wa, òun ni pé ní Yorùbá a sọ pé ká máa fi Kùránì jẹun. Àmọ́ tá a bá fẹ́ tú ọ̀rọ̀ yìí dáadáa ni pé ká máa fi Kùránì fi máa wá owó, fi máa wá dúkìá, kí fi máa wá bíbí àbùkátà. Kí ni ìdájọ́ ẹ̀ nínú Islam? Kí lẹ̀sìn sọ nípa rẹ̀? Tá bá sọ kí lẹ̀sìn sọ, á rí ohun tọ́lọ́run sọ. Kí lẹ̀sìn sọ, á rí ohun tánàbí sọ. Kí lẹ̀sìn sọ, àwọn ẹni tó gbọ́rọ̀ Ọlọ́run yé, tó gbọ́ tànábì yé sallallahu alayhi wa sallam, bọ́n ṣe rí gbọ́yé gbà tí wọ́n tó fi fọ́ sí wẹ́wẹ́ fún wa, àtòrí tiwọn náà gbọ́. Tá bá wá gbé sí làákàyè, á rí pé ọ̀rọ̀ ni o, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ọba ọba àlékè ọlá ó ní wala tashtaru bi ayati llahi thamanan qalila. Ẹ má fi àwọn ọ̀rọ̀ Ọlọ́run, àmì Ọlọ́run, ayati llahi, àwọn ọ̀rọ̀ Ọlọ́run, àwọn àmì Ọlọ́run, ìyẹn al-Qur'an, ẹ má má fi wá owó tí ò ní túmọ̀ kan. Kò sí iye tó lè pọ̀ owó náà láyé, owó tí ò ní túmọ̀. Thamanan qalila, owó tí ò gbé pẹ́lí, owó tí ò kì, kò sí iye tó lè pé. Torí bówó náà ṣe lè pọ̀ tó, ihun tọ́lọ́run lè bàjẹ́ láàrin ìṣẹ́jú ni. Ó ti gbọ́tàn Kọ́rùn, ó ní owó lọ́lá, Ọlọ́run bàjẹ́ láàrin ìṣẹ́jú. Kò tó nǹkan náà ló fà á. Bí ti Kọ́rùn ti pọ̀ tó, àtàwọn ẹni tó ṣáájú ẹ̀, àtàwọn ẹni tó wá lẹ́yìn ẹ̀, bí ti gbogbo wa náà ṣe ń pọ̀ tó, bí ó ṣe mọ̀ pọ̀. Ẹ̀yin náà wo nísìnyí, àwọn ìlú kan wà, mashallah, owó ń bẹ níbì kan. Bó ṣe pọ̀ tó ní kó wá kò ní owó, ìmọ̀ tá ń lò fi kún, àtàwọn nǹkan mí, nǹkan mí, nǹkan mí, gbogbo ohun tá fi ń jẹ́ èèyàn láyé, tá fi ń gbé iyì ọlá fẹ́lòmíì. Ọlọ́run ní tá bá kó gbogbo ẹ̀jọ́ tán tí ò kù síbi kan mọ́, tá fẹ́ wo ohun tó wọ̀n lọ́dọ̀ Ọlọ́run, kò ju ká ti abẹ́rẹ́ bodò ká gbé jáde. Ohun tó bá kán bẹ̀ ń ṣe déédéé gbogbo ohun tí ń dìrọ̀ mọ́, tẹ́ ń pariwo, tẹ́ ń gbárùkù tì ní. Ṣe máa ń gbé iyekíye tó lè tá lè pè lówó ń bí nígbà à ń fi Kùránì fi wá sámánà qalilan náà lọ́dọ̀ Ọlọ́run, owó tí ó tó nǹkan. Ọlọ́run ni ẹ má fi Kùránì mi fi máa wá owó tí ó tó nǹkan. Yà já sí pé tẹ́lómi bá gbọ́ yóò mọ̀ ní à ẹ̀yìn lè gba 60 000 fi ké Kùránì kan, ẹ̀yìn lè gba 100 000 fi ké Kùránì kan, nígbà 500 000, owó tí ó tó nǹkan ni o. Ẹni tó bá gbọ́ yé yóò padà wípé kò sí iye tán fẹ́ fún mi lérí Al-Qur'an, Kò tó nǹkan kíkú fẹ̀ kan fi wá owó náà lọ́dọ̀ Ọlọ́run. Lára àwọn gbólóhùn báyìí ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà míì wọ́n ní ká máa fi Kùránì fi máa gbawó. À ń ka Kùránì, àwa ń gbawó, kò lẹ́tọ̀ọ́, àwọn kọ̀ jálẹ̀jálẹ̀. Ṣùgbọ́n o, àwọn àfáà míì táwọn náà gbọ́ Ọlọ́run gbọ́, tán gbà Nábì gbọ́ sallallahu alaihi wasallam, tán gba Kùránì gbọ́, tán sì mọ gbogbo òtúmọ̀ tá à ń kà yìí bí àwọn onítọ̀hún náà, àwọn ní a ò ẹ má jẹ́ á mú ayé ní líle fúnra wa àti fáwọn èèyàn. Qul man harrama zinata Allahi allati akhraja li'ibadihi wat-tayyibati mina rizq. Bá ń bí wọn. Ohun tọ́lọ́wọ́n bá ṣe lẹ́tọ̀ọ́, tó ṣe lọ́ṣọ̀ọ́, tó ṣe ní ìkẹ́ fáwọn èèyàn, kí ló dé táwọn èèyàn kan fẹ́ máa ṣe léèwọ̀ fún wọn? Lábẹ́ bẹ́ẹ̀, àwọn ní àwọn májẹ̀mú àbí àwọn ọ̀nà wà tó jẹ́ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Kùránì gbà wò, èèyàn bá fi gba owó kò sí láì fi kàn. Ẹnu àwọn àfáà sì kò sí rí ẹ̀. Tá bá sọ pé ẹnu àwọn àfáà kò, èyí tó pọ̀ nínú àwọn àfáà ẹ̀sìn látòrí àwọn sọ̀hábà, torí àwọn sọ̀hábà àfáà ẹ̀sìn ni wọ́n o. Ìrìn rí àfáà náà láyé ìsìn tí ìmọ̀ ẹ̀ dé kókósẹ̀ fún ọ̀kan nínú àwọn sọ̀hábà, ká ní èyí tó rẹ̀yìn jù nínú wọn. Torí nínú ohun táwọn fi ilẹ̀ nù mọ̀ ní gbogbo àwọn àfáà sí làwọn àfáà kọ̀ọ̀kan ń kọ́ tí wọ́n náà tún gbé jùlẹ̀ náà ń kọ́ hàn rí kọ́ tán pẹ̀lú ìgbìyànjú tí ń bẹ lára kálukú. Bẹ́ẹ̀ náà làwọn ẹni tó fẹ́ mọ dé nísìnyí, kò sí ohun tá a lè ṣe kò lè bá tàwọn ẹni tó ti ṣáájú. Jíìlù ń bá ń jíìlù ní ìpele ìpele làwọn èèyàn fi mọ jura wọn lọ. Láti ìgbà tọ́lọ́run bá sì ti dáyé tó ti rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló sì sọ pé àwọn àsìkò tó dáa jù lásìkò tòun àti 200 lẹ́yìn rẹ̀. Lẹ́yìn ẹ̀ básìkò náà ṣe ń lọ sí ni yóò fi máa dáa ju èyí tó wá lẹ́yìn ẹ̀ lọ, ni yóò fi máa dáa ju èyí tó wá lẹ́yìn ẹ̀ lọ, ni yóò fi máa dáa ju èyí tó wá àbẹ́yìn náà rí. Ṣásìkò dáadáa la wà yìí tó ṣe wípé wọ́n ṣe fìdéwò ọmọ èèyàn, ọ̀rọ̀ tí yóò sọ wọ́n ní pé òun ní sọ. Ṣásìkò náà dà? Bójú ọ̀rọ̀ burúkú òun ní sọ, bójú ọ̀rọ̀ dáadáa ihun tí yóò sọ wọ́n purọ́ pé òun ní sọ. Ṣásìkò náà dà? Ní ohun tí ò sí lásìkò àwọn ẹni rere. Àwọn ẹni rere náà wà nísìn, àmọ́ kò lè tó tàwọn ẹni ṣáájú. Kọ́lọ́hún kàn jẹ́ káwa máa bẹ́nu àwọn ẹni rere tì sí ni. Ẹnu àwọn afá kò sórí pé a bá ń ka Al-Qur'an a lè gbowó lọ́nà o. Ààrẹ ni tó ṣe wípé ó mọ Al-Qur'an, àwọn èèyàn wá fẹ́ láti mọ̀ bóun náà ṣe mọ̀, wọ́n fẹ́ kọ́. Èyí tó dájú ni wípé àwọn ẹni tó fẹ́ kọ́ ni nǹkan kan bẹ téèyàn ò bá ní kò lè jókòó kẹ́kọ̀ọ́. Afá oní mímọ̀ ó ní ala, mo fẹ́ kó gbọ́ la tanalu al-ilma illa bi sitta. Ó ní nǹkan mẹ́fà kò tó ní mà. Ó wá mú àlàyé wa dhaka, làákà ìta fi ń kọ́ ìmọ̀ ó wà fún ẹ. Wà hirs, ojú kòkòrò ń gbé á ó wù mí kí n mọ̀, yóò wà fún ẹ. Wastibar, ó sì láfaradà torí téèyàn bá fẹ́ wá ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní máa ń kó yẹn. Wà bulgha, ó sì ní ohun tó fẹ́ jẹ. Wà irshadu ustad, ó ní olùkọ́ gidi tó fẹ́ mọ̀ tẹ̀lé, ó ní kàn ó kàn ní mọ̀ fò káàkiri. Bó bá ń fò káàkiri ìmọ̀ náà ò ní tètè dúró, ó gbà tìbí yóò kún kẹ́kẹ́ kó tó tún kọjá síbòmí, kó tún gbà fikún náà ní nfàlà fi ń kó primaire, fi lọ secondaire, fi lọ université, ainsi de suite. Wàtúlù zaman, ó sì fàsíkòólẹ̀ láti fi kọ́ ìmọ̀. Èèyàn yìí kánjú wá ìmọ̀ láàrin ọ̀sẹ̀ 3, oṣù 1, oṣù 2, òun náà dàfà gbàtán ti yàn láfẹ̀ẹ́ bí wàhálà dìde. Láà ó farabalẹ̀, ó lo àsìkò. Àwọn ẹni tó fẹ́ akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹni tó máa Al-Qur'ani ni wọ́n ti lọ wá ohun tán fẹ́ jẹ náà, wọ́n ti ní Àti tiwọn àti tìyàwó, ihun tó fẹ́ fi jẹ́ èèyàn, ihun tó fẹ́ gùn lọ bí tán ti fẹ́ kẹ́kọ̀ọ́. Wọ́n á fẹ́ lọ jókòó ti àfà. Àfà sì gbọ́dọ̀ gbìyànjú láti rí bò wọ́n rí wọn kọ́, wọ́n mọ díẹ̀ tí wọ́n bá wá tán fi lọlé tó bá tó dijọ́ mi. Gbogbo ìgbà tí wọ́n fẹ́, àsìkò kan náà kọ́ sí ni gbogbo wọn fẹ́ wá. Àfà sì gbọ́dọ̀ jókòó dé àsìkò tí gbogbo wọn fẹ́ máa wá. Táfà pàpà bá fẹ́ lọ síbi pé agbẹ́gi mo fẹ́ ṣe náà, mo fẹ́ lọ ṣe télọ̀ náà, mo fẹ́ lọ ṣe ṣòfẹ́ náà, mo fẹ́ lọ ta nǹkan lọ́jà náà, èyí tó dájú nígbà ní rẹ́ni tó fẹ́ kọ́yàn ní nǹkan. Ẹ̀rí àwọn ẹnìkan látara ìkanra ìkanra àbí kìíta wọ́n ní àwọn àfáà kó lọ wáṣẹ́. Ó mọ̀ burú kẹmọ́ mọ̀ ní pé ìkọ́nilẹ́kọ̀ọ́ Al-Qur'an original ṣẹ́ ni o. Iṣẹ́ kí lànàbí gbà sallallahu alaihi wasallam? Wọ́n bá fẹ́ sọ ànábì pápá níṣẹ́ bẹ́ẹ̀ ni kó tó di ànábì, tó nígbà tó di ànábì ó ti dolùkọ́, kó tó di ànábì yóò kó ẹran lóko, ó sì ṣòwò. Nígbà tó ti dànábì ààyè yẹn ò sí mọ́, ó ti di pé dandan kó dúró láti máa kọ́ àwọn èèyàn. Àfáà bá fẹ́ ṣe méjèèjì pọ̀, ìnira ó wà. Ayé ẹ lè yọ kó máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò lè dàbí olùkọ́ yóò dúró sàn. Ó fi kan fi kún, ó yàtọ̀ sí pé ohun tó ní níṣẹ́ kì í ṣe iṣẹ́ kákọ́yàn lẹ́kọ̀ọ́. Wọ́n á ní gbogbo ẹni tó fẹ́ máa kọ́yàn ní ẹ̀kọ́ ẹ̀sìn níbi ká mọ Kùránì ká yóò gbowó. Owó kí nígbà owó ń pé mo ka Kùránì fún ẹ̀kọ́, owó àsìkò tí ó lò tí ò lè fàsìkò náà fi lọ ṣiṣẹ́ mi fi pawó sápò fi gbọ́ bùkátà. Wọ́n lẹ́ni tá a yàn ní imam, lókun bàtà ti yàn ní imam àti sọmọlẹ̀, yóò kírun fajiri, yóò kí zuhri, yóò kí Asr, Maghrib, isha, ọ̀ranyàn. Kò lè lọ nílí lọ gbú túlàsí bá dé yóò lọ, yóò fi hàn garọ́gbù, kò lè jẹ́ títí. Yóò mọ̀ gbowó lórí pé èèyàn ní imam. Ìrun tí ń kí owó ẹ̀kọ́ ní ń gbà, Kùránì tí ń kà nínú ìrun yẹn owó ẹ̀kọ́ ní ń gbà. Wọ́n pé a ti so mọ́lẹ̀, kò lè kó ń bẹ̀ bẹ́nikẹ́ni ṣe lè kó ń bẹ̀. Ẹni tá a gbà ní pé ìwọ ló máa pèrun fún wa, àpèjúwe kan náà lòun náà. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tí ń fi Al-Qur'ani fi máa tọ́jú àwọn èèyàn tí àlàáfíà ò sí fún kan fi rí àlàáfíà, àpèjúwe kan náà ní tiẹ̀ náà. Kódà àwọn àfáà tún mú ẹ̀rí wá fún tiẹ̀. Ní ohun tí ò pamọ́ sí nǹkan wa, gẹ́gẹ́ bí àwọn sọ̀hábà tí wọ́n rìnrìn àjò lásìkò anábì Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n gba ara àwọn abúlé kan kọjá, wọ́n rí wọn ṣe lálejò, àwọn ará abúlé ni wọ́n rí wọn ṣe lálejò láti fi tọ́jú wọn pé ẹ fara ṣoko sí báyìí. Ẹni tó wá jẹ́ baálé àbí baálé ìlú, ejò ṣan ibi tán gbé ń jòwèrè kiri. Ihun tó sì ti wà láti ìgbà náà lọ́hùn ni rúkìá. Rúkìá, ihun tí ń jẹ́ rúkìá ni pé àwọn gbólóhùn kan tó jẹ́ tàtọ̀dọ̀ Ọlọ́run, àwọn gbólóhùn tán máa ń pè ní gbólóhùn mímọ́, tí èèyàn lè wí sórí nǹkan tí aburú bẹ̀ ó sì kó, tí oore ó sì wọbẹ̀. Kọ́lọ́hun tó sọ Kùránì kalẹ̀ fún Muhammad sallallahu alaihi wasallam ní nǹkan bẹ́ẹ̀ ti wà. Wọ́n wá kánjú lọ bá àwọn èèyàn yìí pé ah, ẹ dákun, àjèjì lẹ́yìn bá ṣe rí yìí, ǹjẹ́ amirok, ǹjẹ́ èèyàn kan bẹ nínú yín tó mọ nǹkan kà fi ṣèwòsàn? Nítorí pé àgbà wa o, ejò ṣàn. Ah, ọ̀kan náà àwọn sàábé dáhùn pé a ní ohun tá a kà tá fi kó yín yọ kó nínú ihun tí ń bà yín lọ́kàn jẹ́ kó tó já sí ikú, ṣùgbọ́n kò ní lọ lọ́fẹ̀ẹ́. Ẹ ṣe wá lálejò àfi ká gba àrọ̀. Nǹkan kan ó dípò ihun táwa náà fẹ́ ṣe fún yín. Ihun tá fẹ́ kà yẹn kọ́ lówó ẹ̀, àmọ́ wàhálà tá fẹ́ ṣe fún yín yẹn, nítorí pé àsìkò tá wà yìí àbùkátà kárí nǹkan mú sára. Wọ́n á jọ fẹnu kò sórí pé á fún yín lẹ́ràn.
Hadith kan wà tó sọ pé ṣáàtì nígbé ọmọ ẹran. Hadith kan ní qati'ati minal ghanam, gbé pàtí kan nú ẹran. Lẹ́nu kan sọ̀hábà yìí, ọ̀kan náà àwọn sọ̀hábà yìí, ó kà á. Nígbà tó kà á, ó ka Suratul Fatiha síbi tí ejò ti ṣán bàbá yìí. Ó wá fẹ́nu sí fẹ́fẹ́. Nígbà tó ṣe fún ìráyè tí ó fi ṣe, Ọlọ́run ní kí bàbá yìí kó dìde bí ìgbà tí wọ́n fi okùn dìyàn tẹ́lẹ̀ tó sì tú okùn náà, ó sì rí rẹ̀, ó dìde. Àjọsọ wọn, wọ́n wá gbé ẹran náà fún wọn. Nígbà tán gbé ẹran táwọn lọ bí tí wọ́n lọ, tí wọ́n padà ní àwọn ò ní fọwọ́ kan ẹran yìí àyàfi káwọn lọ bá nàbí Muhammad sallallahu alaihi wasallam, torí òun la ṣáájú. Ẹ̀rẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ nìyẹn o. Òun ló ń kọ́ wa ń kéwú, òun ló kọ́ wa ń fatiha. Àwa la gbọ́ àgbọ́yé pé wọ́n ní Kùránì ihun tí ó wò wá sàn tí ó sì jẹ́ kẹ́ ń bẹ́ẹ̀ nú ẹ̀ la fi ní ìgbàgbọ́ bẹ́ẹ̀ la fi lo fatiha. Kò tí ì sọ fún wọn tẹ́lẹ̀ ń gbé ẹ̀ máa lò bẹ́ẹ̀. Ìgbàgbọ́ tán ní ló sún wọn débẹ̀. Ìfọkànbalẹ̀ sọlọ́hun àti sí ohun tán kọ́ lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam ló jẹ́ kí wọ́n ní ẹ̀jẹ̀ á lò. Àmọ́ bẹ́ẹ̀ ká tó lè ṣe ìdájọ́ kan lórí ohun tá a gbà yìí, ẹ̀jẹ̀ á lọ bá ànábì, kó má jẹ́ gbégbàkúgbà lágbà. Nígbà tó dọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam tí wọ́n sọ, kódà ànábì ó rẹ́rìn músẹ́, ó wà ní báwo lẹ tiẹ̀ ṣe mọ̀ pé ó tó ní ohun tá fi Fatiha tó ní ohun tá fi ń ṣe ìwòsàn, ẹ pín kẹ yọ tèmi náà fún mi bẹ́ẹ̀, kí ọkàn wọn lè balẹ̀ ní pé nǹkan gidi làwọn gbà. Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹ fún mi náà nínú ẹran náà, nítorí gbìmí yìí jẹjẹkújẹ. Ẹ̀rí lábẹ́ eléyìí ètò wa ń sọ pé inna ahaqqa, ń gbé pàápàá ohun tó lẹ́tọ̀ọ́ tí kò sí àní-àní tí ẹ lè gba owó lórí ẹ̀, tẹ́ lè gba nǹkan kan dí tí ẹ bá ṣe, kitabullah, òun náà ni tírà Ọlọ́run. Inna ahaqqa ma yukhadhu alayhi ajr aw inna ahaqqa ma ta'khudhu alayhi ajra kitabullah. Nínú ohun tó ṣẹ̀tọ́ tí èèyàn lè gba àrọ̀lé lórí, tí èèyàn lè gba owó lé lórí, àbí tán lè fúnyàn ní nǹkan kan, bá fún ẹ mọ́tò, owó náà fún ẹ, bá fún ẹ ní ilé, owó náà fún ẹ, bá fún ẹ ní ilẹ̀, owó náà fún ẹ, bá fún ẹ láṣọ, owó náà fún ẹ, bá sì kó bíyèlé ẹ lọ́wọ́, owó ni, bá gbé góòlù fún ẹ, owó náà fún ẹ. Ihun kí ihun tán bá fún ẹ dín pé o ka Kùránì fi ṣe nǹkan kan fún mi, ẹ̀tọ́ ni. Ní hadith tó lálàáfíà tẹnu àwọn àfáà kò lè lórí, ibi táwọn àfáà kan ti sọ pé ó lẹ́tọ̀ọ́ èèyàn lè gba owó nígbà tí èèyàn bá jẹ́ olùkọ́ni lálùkùránì, olùfi Kùránì fi fi àwọn èèyàn kírun, olùfi Kùránì fi ṣèwòsàn fáwọn èèyàn. Àmọ́ o, wọ́n ní tó bá jẹ́ kìkìdá gbé kákan ka Kùránì ni, kò lẹ́tọ̀ọ́ ká gba nǹkan lérí ẹ̀ o. Ṣe bí gbogbo alágbọ́ hadith ní pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún Ibn Mas'ud pé ka Kùránì fún wa kó mọ́kàn wa lọ sọ́dọ̀ Ọlọ́run. Ibn Mas'ud wa ní kí ni mo fẹ́ kà fún ẹ tó sì jẹ́ pé ìwọ gangan náà sọ Kùránì kalẹ̀ fún? Anabi sallallahu alayhi wa sallam wa ní mo máa ń nífẹ̀ẹ́ sí pé kí n máa gbọ́ lẹ́nu ẹlòmíì, kémi náà tẹ́tí ká máa ka kí n máa gbọ́. Abẹ́rẹ́ a sì rí kó fún ní nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sọ̀hábà wọ́n ka Kùránì fúnra wọn, wọ́n yìí fúnra wọn ní nǹkan kan. Ló gbé àyè ni kì í ṣe àyè ká fún yàn ní nǹkan kan. Èyí tó bá jẹ mọ́ ìkọ́ni lẹ́kọ̀ọ́ ká dé mọ́wọ́, èyí tó jẹ mọ́ ìkọ́ni lẹ́kọ̀ọ́, èyí tó jẹ mọ́ ìtọ́nisọ́nà, èyí tó jẹ mọ́ ìmúniṣẹ̀sìn. Nítorí pé ìmáàmù tẹ̀yàn kì í ṣe túláàsì ní kó jẹ́ òun náà ní ó kírun, ẹ tó lẹ́yìn ẹlòmíì lókun gbàtọ́ wájú pé òun lẹ́yìn ẹ ti túláàsì ẹ̀ ń gbé kó dúró, ó lè gba ẹ̀tọ́ lórí ẹ̀ o tí ò sí láì fi kàn. Ǹjẹ́ lábẹ́ eléyìí kò sí ohun tó dáa jù ní pé kí mùsùlùmí kó máa gbìyànjú àti máa sásá bẹ́ ohun tọ́lọ́run bá ṣe lẹ́tọ̀ọ́ kó sì máa lò lẹ́tọ̀ọ́, ohun tọ́lọ́run bá ṣe léèwọ̀ kó jìnnà sí. Nítorí pé tọ́lọ́run bá ṣe nǹkan kan léèwọ̀, owó tó fẹ́ ti bí èèwọ̀ náà jáde èèwọ̀ lòun náà o, kì í ṣe ohun téèyàn gbọ́dọ̀ jẹ o. Ọlọ́run ọba ọba àlekè ọlá sì sọ fún wa, ó ní wa ma kana li mu'min Kò lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí nìkan, olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àbí lóbìnrin. Idha qada Allahu wa rasuluhu amra, tọ́lọ́run bá bá pinnu pé báyìí ni ìdájọ́ mi lórí nǹkan kan, tí ànábì sallallahu alaihi wasallam báyìí ni ìdájọ́ lórí nǹkan kan, an yakuna lahumul khiyaratu min amrihim, káwọn tún máa wá wá ọ̀nà àbáyọ míì lórí ọ̀rọ̀ wọn. Ibi tán ní pé Kùránì yìí gbé ṣẹ̀tọ́ pé ká gbowó lé lórí, káwa tó wá máa sọ pé ah, ìgbà tí èèyàn ti gbà báyìí èèyàn lè gbà báyìí. Ìgbà tí èèyàn ti gbà báyìí èèyàn lè gbà báyìí, èèyàn lè kọ́ lọ́wọ́ tó wà nílẹ̀ yìí o. Ó lẹ́tọ̀ọ́ ká gbà yìí, kò lẹ́tọ̀ọ́ ká gbà yìí. Àwọn nǹkan míì ó sì wà tá a máa fi jọra wọn tí ò sì jọra wọn. Lágbájá ka Kùránì fún mi, ó wù mí kí gbọ́ Kùránì díẹ̀, kí tẹ̀ gbọ́ díẹ̀ kan lọ́dọ̀ ẹ̀ kó jẹ́ ohun tí ń fi ṣàdúrà, káwájọ sọ pé ń gbà yé báyìí, kò lẹ́tọ̀ọ́. Àmọ́ mo kọ́ mi Kùránì, mo fẹ́ mo kọ́ Kùránì lọ́dọ̀ ẹ̀. Èyí tó dájú nígbà àsìkò tí mo fẹ́ filẹ̀ fi kọ́ ẹ̀yin lè ṣe nǹkan mímọ́. Àlejò sọ sí pé ìmọ̀ gbà nǹkan báyìí. Ó wá ka Kùránì ní kíka tìláwà, èèyàn wá gbọ́, inú ẹ̀ wá dùn pé ah, èèyàn lọ́lọ́run fún lẹ́bùn kó mọ Kùránì kà báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́, ìgbà tí wọ́n ń ka ń fọkàn bẹ́ẹ̀ lọ́wọ́ ní wọ́ Ọlọ́run, ìbẹ́ yìí tí mo gbọ́ yìí náà mo fi tọrọ nǹkan báyìí lọ́dọ̀ ẹ̀. Ó wá fẹ́ láti inú ọkàn pé èmi náà jẹ́ kí n dùn yán nú, kí n tàyàn lọ́rẹ, kí ba lè rí nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run, ló wá fún ẹ lẹ́bùn. Èèyàn yìí ṣe èèwọ̀ o. Àmì ìtajọ fẹ́ dúnàdúnrà pé iye báyìí mo fẹ́ gbà tí ń fi ṣe pọ̀ lú ẹ̀, òun ló ṣèwọ̀ tí kì í báyìí ṣe lérí ọ̀nà ìkọ́nilẹ́kọ̀ọ́. Ọlọ́run má ṣe wá ní adọ́run mọ́tọ́, má ṣe wá lẹ́ni tí ń gbọ́ tí ò ní gbà, ṣe wá lẹ́ni tí ó máa sọ pé sami'na wa ata'na, a gbọ́ a sì gbà láti tẹ̀lé. Gbogbo bá ṣe máa tẹ̀lé tá a fi máa lò kọ́lọ̀ wájú ó já sí rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá ìpè méjì Allah subhanahu wa ta'ala. A lè sọ tán díẹ̀ náà la sọ nú ẹ̀ títí a tún máa fi nípàdé lọ́jọ́ mi ọjọ́ rí tá a tún máa ní ìtẹ̀síwájú. Hadha wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.